Àgbẹ̀kọ̀yà, ilẹ̀ ó gbè wá o. Àgbẹ̀kọ̀yà ìṣọ̀kan, Àgbẹ̀kọ̀yà Tàfà Adéoyè. Ojú ti là, ẹrúbọ lọ̀gá, ẹrúbọ tẹ̀sù, ẹrúbọ fẹ́sù, ọ̀gá kan ọmọọṣẹ́ bíi 1 billion. Ìtẹ̀síwájú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Farmer Foundation of Nigeria, ilẹ̀ ó gbé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà o. Ìtẹ̀síwájú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Farmer Foundation lábẹ́ Governor Kabiru Ọládàpọ̀ aka Ẹrúbọ Fésù Àgbẹ̀kọ̀yà, a kí yín o fún ti ọdún Ògún Àjọbọ tá a fẹ́ ṣe lọ́jọ́ 28 àti ọjọ́ 29 nínú oṣù kọkànlá, Ògún àyè.
Jẹ́ ṣiṣẹ́, má jẹ́
Comrade Àkàndé Abdullahi Afẹ́fẹ́ lónìí máa kí gbogbo ọmọ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ní gbogbo ilẹ̀ Yorùbá.
má jẹ́ ṣiṣẹ́.
Ògún ó gbè wá o, Ògún ò ní fẹ̀jẹ̀ gbogbo wa wẹ̀ lágbára Ọlọ́run. Ẹ wo ọjọ́ náà, ó kà mọ́ ẹ̀ á gbádùn ara wa dọ́ba pẹ̀lú eléré wa Adébísí Mr Memory ní ọkọ̀rin sí àti yóò lùlù sí àǹbàdì. Eléré wa ọjọ́ yẹn ni Mr Adébísí Mr Memory. Governor Kabiru Ọládàpọ̀ aka Ẹrúbọ Fésù, wọn kí gbogbo ọmọ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Farmer Foundation.
Ṣóun ló ṣà.